Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo kí ìyá RH, HRH tán sọ̀rọ̀ tán. Ṣe rí gbogbo nǹkan tá a máa ń ṣe láyé yìí, tá a bá fi òtítọ́ àti òdodo ṣe, irú ẹni bẹ́ẹ̀ máa di ẹni àbùkù ní gbẹ̀yìn. Ó lè pẹ́, ṣùgbọ́n á di ẹni àbùkù. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ìrìn àjò yìí, ó yẹ ká la ojú wa gidigidi gidi gan. À ń kí ọ̀pọ̀lọpọ̀ má lérò pé mùmú ni wá, kọ́ má lérò yìí pé ọ̀dẹ̀ ni wá. Kìdẹ́ ń ṣe gbogbo ẹni tó ń dáwó ló ń gbára ẹ̀ síta, ló ń gbójú ẹ̀ síta, ló ń sọ síta. A kì í ṣọ̀dẹ̀ o. Àdúrà tá à ń gbà ni wípé àṣírí gbogbo alábòsí ìrìn àjò yìí ò ní bò. Ọlọ́run wá ń bá wa gba àdúrà yẹn, àtún wá fẹ́ máa dùn mọ́ Ọlọ́run lọ́wọ́ pé ó ṣe ṣe báyìí. Àwọn tó ń tú àṣírí wọn, àtúnfẹ́ tún wá máa gbé wọn mọ́ra. Àdúrà wa ló ń gbà, àdúrà wa ló ń gbà. Mr kíná ti ń pè wọ́n, kí ni Bukky ṣe pé bàbá tó ń parí ìjà tó ń so wọ́n pọ̀ yẹn? Mr Tayo, Mr Tayo, Mr Tayo, ó lóòótọ́ ẹbí wọn nìyí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti mọ̀ yìí pé ẹ lè gbé ẹrù tó wà nílẹ̀ yìí fúnrara yín, tó jẹ́ you need support àwọn Justice for Mohbad, ẹ jọ̀ọ́, ìwọ̀nba ni kẹ́ ṣe lọ́dọ̀ tiwa. Ẹ mú ọ̀rọ̀ ẹlẹ́bí dé, ẹ tilẹ̀kùn mọ́rí kẹ́ ṣe lọ́hùn. Ẹ má wàá máa lu àwọn lára wa, kẹ́ máa sá sí abẹ́ wọn pé kó wá máa gbé ọ̀rọ̀ ìyá Mohbad wá bá wa. Ẹ jẹ́ kí ìyá Mohbad dúró ní orí ọwọ́ ẹ̀. Ìyá Mohbad gbọ́n, ìyá Mohbad dẹ̀ ti sọ àwọn àìmọye ọ̀rọ̀ sẹ́yìn. Tí bàbá Mohbad ò bá fẹ́ tán, ò bá fẹ́ jí lójijì pé mò ń lọ sin ọmọ, kí bàbá Mohbad dúró sórí ọwọ́ wọn. Tó bá dẹ̀ fẹ́ sin àwọn náà ní ọmọ wọn. Ṣùgbọ́n pé bàbá Mohbad ò lè ṣe bàbá Mohbad ní nǹkan kan yẹn, ẹ gbàgbé ẹ̀, ẹ̀tàn ló wà ń bẹ̀. Ọ̀rọ̀ àjọsọ lẹ́yìn ló ń gbé wá fún wa síta, kò dẹ̀ ní ràn wá, èfún èdì kò lè mú wa. Ìyá Mohbad, torí àtẹnujẹ, torí ojú kòkòrò, ó lérò yìí pé òun gbọ́n ju Wùnmí lọ ni. Wùnmí dẹ̀ gbọ́n ju ìyá Mohbad lọ. Wùnmí fẹ́ fi ọgbọ́n àgbàlagbà wípé nínú owó, nínú ọmọ, nínú kinní kan, ìkan ló yẹ ká mú. Ìyá Mohbad fẹ́ fi ẹlẹ́rù ló lẹ́rù ló fẹ́ ṣe pé tóun bá ní nìyá àmọ́ wọn á fi kẹ́rù. Gbogbo ohun tó ń ṣe ìyá Mohbad ní ọjọ́ ayé ẹ̀ kò ju ogún lọ. Kò dẹ̀ mọ̀ pé wọ́n lè bá àwọn ṣe lọ́nà òtítọ́ àti òdodo àti ẹ̀tọ́ tóun bá dúró láti wí pé kóun join ní bàbá Mohbad láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìlara ọ̀rọ̀ orogún dé ó pẹ̀lú ohun tó tún ṣe ìyá Mohbad. Ṣé bí ìyá Mohbad ló máa ṣọ káṣọ fún wọn kán aṣọ ọmọ ẹ̀ tán ní kó mú wá? Ṣé bí ìyá Mohbad ló lọ sílé wọn jọ kó mọ tán ṣe wọ́n bọ́ ṣe ṣe wọ́n? Ṣé bí ìyá Mohbad ló wà ń bẹ̀ ńgbà tán gbọ́mọ fún kówó ẹ̀ wá lérò pé Wùnmí á gbọ́mọ ẹ lẹ̀ fún ẹ lẹ́yìn tó bá díbọ́n ó ti close? Kéèyàn kankan ẹni bá fẹ́ ṣe kán ṣe o, ṣe mọ̀ ipò opinion oníkálukú ni. Tí ìyá Mohbad bá ní help, kí àwọn Mr Tayo, àwọn ìdílé wọn, àwọn ẹbí ọkọ, àwọn ẹbí lábẹ́lẹ̀, whatever, wherever, kọ́ mú ìyá Mohbad lọ síbi tán bá fẹ́ mú wọn lọ. Tí Blessing bá need help, kọ́ lọ rán wọn. Tí Ṣadé bá need help, kọ́ lọ ṣe nínú ẹbí wọn àti ẹni tó bá fẹ́ ṣe lórí justice. Kí ọkọ má gbé wa ní mugun o, à ń ṣe mùmú o. Téèyàn bá sún kan ògiri, ó máa ń sún kan ògiri ni.
Má sùn má wo dẹ̀rẹ̀, ó níbi tó ń dé gbogbo wa pátápátá. Kò sẹ́ni tó máa sọ wípé òun sun oorun wákàtí 6 8 látijọ́ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Mo kọ́kọ́ lérò pé mi ò tètè dá sí ọ̀rọ̀ yìí ni. Ohun tí ó fi jẹ́ pé íńtánẹ́ẹ̀tì kò kí ń purọ́, ohun téèyàn bá ṣe àbábà ni wọ́n máa wú jáde wá fún yàn ṣáá ni. Nígbà tó di bí ijọ́ 3 yìí nọkọ mi tiẹ̀ kọ́kọ́ fẹ́ press lórí kinní yẹn tán máa ń gbé wá láràárọ̀ pé a year ago ni mo rí tán gbé wá fún mi lórí program mi tí mo ṣe lórí YouTube, lórí TikTok, pé a year ago ọ̀rọ̀ Mohbad tí mo sọ, mi mọ̀ pé mo dá sí ngbà yẹn tí mo fi play ọ̀rọ̀ DJ Splash, gbogbo nǹkan tọmọ yẹn sọ. Mo fẹ́ put ẹ̀ back sórí bíbá yìí, bóyá wọn mọ̀ pé mi ni mo ní program látòrí YouTube. Wọ́n sọ fún mi pé ẹ ó lè jẹ́ kílẹ̀ tí máa ń pè copyright. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ̀san máa ké lórí ìyá Mohbad, ẹ̀san máa ké lórí ìyá Mohbad. Fọláṣadé ò ṣàmọ̀pá gbọ́ lẹ́yìn tí kinní yẹn lọ ń sìn tó ní wọ́n ń bẹ òun. Àwọn wo ló ń bẹ̀? Wọ́n wá ní pé àwọn tí kinní ni, àwọn tí kinní lọ́hùn ló ń bẹ̀ wọ́n. Kò mọ̀ pé kinní yẹn ò tí ì lọ ni. Ó wá jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀, wọ́n bá gbé ẹ káàkiri platform, kò sẹ́ni tó máa donate fún yẹn. Tó bá dẹ̀ ohun tó fẹ́ ṣàṣedànù kan máa ṣe lọ, because a sọ ní ọjọ́ kìíní wípé owó tí ẹ̀ ń dá fún ẹ̀yìn kí náà ti ń pè é fún ìyá Mohbad, Dàróṣà máa nánú ẹ̀, àdúrà máa nánú ẹ̀, Mohbad ò dẹ̀ ní foríjìn. So ìyá Mohbad, ibi tó bá wù yín kẹ́ sá lọ, bó wù yín kẹ́ fi lè ṣaṣọ búra, kò kànyàn, kò kànyàn. Ẹ jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ wa lè sọ̀rọ̀ torí pé wọ́n ń wò wípé àwọn kan máa jáde fún ọ̀wọ́n, àwọn kan máa fi ọ̀wọ́n ṣeré, àwọn kan máa ṣépè fọ́wọn. Èpè mọ́bi tó ń lọ mẹ́ẹ́n. Ìjọ méje méje méje, wá kú, wá kú, wá kú, wá kú, wá kú. Ìjọ méje méje, mo pa láṣẹ, mo ṣe gbá, mo ṣàwo, mo ṣe kòkò. Ó di mélòó tó ṣẹ mi? Àmọ̀ pé tẹ èpè ń jà lóòjọ́, ṣùgbọ́n ẹni tó bá ṣe èpè, tó bá jẹ́ ní orí òtítọ́ àti ní òdodo ni àwa ń rìn, ni àwa ń ṣe, àwa kì yóò kú ikú kíkú kíkan ọ bí kò ṣe yíyè. Ẹ má wàá lu agbárí fún wa o, ẹ má wàá lu agbárí fún wa. Not at all. We are not going to accept that. No way, no way. A nígbà a ti sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé ẹni tó bá máa rin irú ìrìn àjò yìí sẹ́, kó má kọ̀ọ̀kan máa bú wọn o, kó má kọ̀ọ̀kan máa gbé picture òun, kó má kọ̀ọ̀kan máa ṣe fàájà fàájà. Mo ti wà lórí ẹ̀ ọdún ti pẹ́, àti àtìgbà tí wọ́n ti gba òmìnira náà ti ń sọ̀rọ̀, náà ti ń ṣe show, náà ti ń ṣe gbá. Ẹ ṣeun tó bá wù yín fẹ́ni tó bá sòtítọ́, àwọn ò kí ẹ̀. Ẹ fàájà, ẹ fà wá, kẹ́ sọ anything, ṣùgbọ́n àwa ò ní kúrò ní orí òtítọ́ àti òdodo. Ẹ wá jẹ́ ká gbọ́ o, ẹ yé tàn wá mọ́. Ẹni tó bá mọ̀ wípé òun ò ní àyà akẹ́bọjẹ, kọ́ má rèétí ara wọn ju bó ṣe yẹ lọ, torí downfall ẹ̀ kò ní da, ẹkún ló máa bọ́ sí, ẹkún ló máa bọ́ sí. Àfẹ́ gbọ́ nígbà tí ń gbà tí ń gbà tí ń gbà tí wọ́n ní sún fún mi, sún fún mi, bàbá oníkàlẹ́ndé, Ọlọ́run kó bá mi forí jàlájì àgbà. Bọ́mọ náà bá kò gírí ńkọ́, ó máa yíjú ni nà. Ẹ jẹ́ kálukú respect ara ẹ̀, káyé gbéra wa gorí ẹṣin ayan. Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀. Kò sẹ́nìbọ́dì tó máa tó Yorùbá wo ló lè ṣe bí VDM ṣe ṣe yìí? Yorùbá wo ló lè ṣe? Àmọ̀ pé màjàmásá ni. Èmi dẹ̀ yìí ń tẹnumọ́ Ìgbòho. Bó ṣe pariwo Ìgbòho nìyẹn, ó gbowó kan, ó ṣe kinní kan, àwọn olódodo, àwọn fẹ́ tàṣírí ẹ̀ náà ṣe ṣe gbá náà ṣe ṣàwo. Ìwọ̀nba tí Ìgbòho ṣe Tó bá pa mọ́bẹ̀ yẹn, ṣówó tẹ ló gbà máa tó ni? Ó fẹ́ rẹ̀ ẹ̀mí ẹ̀ padà, àbó rẹ̀ àbó ra ẹ̀mí àwọn tó pamọ́ lé ẹ̀jẹ̀ padà. Ẹ jẹ́ ká máa rórí wa, ẹ jẹ́ ká máa rórí wa. Ẹ tó bá mọ̀ pé wọn ò yìí ṣe òun, òun ò dára òun lójú, kó má kó wa lẹ́yìn. Ẹni tí ò bá ti lè ṣe bí VDM, kó má kó wa lẹ́yìn. Ẹ jọ, nítorí ti Ọlọ́run, gbéyàn bá ń rù, ó yẹ kó mọ ohun tó fara ṣe ni o. Enough is enough. Ìyá Mohbad, wọ́n fẹ́ pa ẹ́, wọ́n fẹ́ ṣe ẹ́, ń tó fẹ́ jẹ ló yó ẹ. Ẹ jọ máa múra yín, ẹ jọ máa léra yín. Ẹni tó bá dẹ̀ ṣépè fún justice for Mohbad, àbẹni tí ò bá gba ti ya Mohbad, tó bá ní wọ́n ń ṣépè fún ẹ, máa forí ara yín gbé ni. Ẹ jọ, mo fẹ́ béèrè, ṣé white tó ń pè yẹn, ṣóun kan náà ló ń follow lógun ọ̀fẹ́ tí wọ́n lọ gbé àwọn àjẹ́ wá fún Dára?
Òun ni.
Ó ní we are useless.
Òun ni.
Oh, okay now.
Ó Ó dàbí àgámá àgámá lizard.
Irú iṣẹ́ tó ń ṣe kiri nìyẹn, kò níṣẹ́ méjì.
Ẹ mọ Ẹ mọ àwọn lizard tó máa ń wà lára ògì torí ẹ wọ́n máa ń kópa yẹn. Bó ṣe rí nìyẹn.
Ẹ mo èmi ṣe Yorùbá Nation, mo ṣe program.
Aláǹgbá.
Èmi gan number one, èmi gan
Ìyá mi.
Kí ló ń ṣẹlẹ̀, Àjọkẹ́ Adé on YouTube?
èmi gan ṣe.
Mo ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ yìí kí n tó gbàgbé, máa jẹ́ n sáré sọ.
Ìyá mi, ìyá mi, ẹ jẹ́ kí
Nígbà tẹ́ ẹ ṣùrùbọ Dára níjọ́ náà lọ́hùn, ṣé mọ̀ ẹ́ pé kí lorúkọ lógun ọ̀fẹ́ nígbà tó dé tí wọ́n ń dá owó, tí wọ́n ń dá owó, gbogbo wọn wà lórí program pẹ̀lú kí ló ti ń pè é, kí lorúkọ ìtajọ fà ní protest yìí, Heritage, tí wọ́n ń dá owó, téèyàn kan bọ́ sábẹ́ wọn, obìnrin tọ́nà àwọn náà máa gbà ń bẹ̀, wọ́n máa pa nǹkan sí orígun mẹ́rin, màálù, wọ́n máa gbà nínú owó yẹn o. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ò ṣe ti àwọn Ìgbòho o.
Wọ́n gba ọ̀kadà náà, wọ́n yà wọ́n gba ọ̀kadà.
Wọ́n dẹ̀ gba ọ̀kadà o. Mi ò ṣàjòjì ẹgẹ́ sọ̀rọ̀ bàbá mi.
Wọ́n gbowó, wọ́n gba ọ̀kadà, wọ́n gba gbogbo ẹ̀. Ah, àjọjọ wà ń bẹ̀ ni.
Ẹ̀hẹ́n, a jọ wà ní protest ni. Mo dìídì fèsì wọn ni.
Àjọ wà protest tá a ṣe nígbà COVID, eléyìí tá a ṣe nígbà COVID. Yà protest tá a ṣe nígbà COVID.
Mo dìídì mo wà ń bẹ̀ àti Trafalgar Square, kì í ṣe mẹ́ta, kì í ṣe mélòó tí mo ṣe, mo wà ń bẹ̀.
Yeah, Trafalgar Square, Yeah, Trafalgar Square, àjọ wà ń bẹ̀ ni. Àjọ wà ń bẹ̀ ni.
Ẹni tí ó bá láyà akẹ́bọjẹ, kó má wàá kó wa jẹ, kó má tàn wá. Àwọn àjẹ́ láyé àtijọ́ wá ní wọn rí wọn.
Àwa tún àwa tún ra ticket àwa tún ra ticket, àwa ra ticket, a lọ ṣe protest ní Nàìjíríà, a lọ ṣe rally Nàìjíríà lórí Yorùbá Nation.
Ẹ máa gbọ́ bàbá mi, kí n tó gbàgbé, ẹ jọ̀ọ́, mo fowó àtọmọdé yín lẹ́nu. Nígbà tí mo dẹ̀ ti sáré fẹ́ gbà, nígbà tí wọ́n kó àwọn àjẹ́ yẹn jáde, èmi pẹ̀lú lára àwọn tá à ń ṣe Zoom meeting pẹ̀lú àwọn Ọ̀túnba àǹkó. Ọlọ́run kó forí jì woman tán ṣẹ̀ṣẹ̀ kú yìí, tọ́nà lọ sí Turkey.
Barrister, barrister.
Barrister, bẹ́ẹ̀ ni.
Barrister
A jọ wà ní orí Zoom níjọ́ yẹn lọ́hùn tá à ń ṣe meeting, tá a sọ̀rọ̀ sí ọ̀rọ̀ kí náà ti ń pè, even Ọ̀túnba fẹ́ invite Tẹ́ni ọmọ ológo, wọ́n kàn nǹkan kan sí abẹ́ ẹ̀, bóyá kò ka kinní yẹn dáadáa, tó ní Ọ̀túnba fi nǹkan kan qualify òun.
How I go
Àwọn èèyàn wá ń sọ fún yín pé kà á dáadáa, ń tọkọ yìí wọ́n fi pọ́n ẹ lé ní nà ó.
I go Straight. How I go
Wọ́n fi pọ́n ẹ lé ní.
This holy now I am here.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Wọ́n tún ti dé o, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute wọn o. Tí wọ́n sọ wípé ntọ́kọ yìí kò burú jù náà, wọ́n fi qualify ẹni, at least wọ́n fẹ́ gbé ẹ wá láti gbọ́rọ̀ afẹ́ mọ̀ ẹ́. Ṣé bí wọ́n gbé mi náà wá tán ní afẹ́ mọ̀ ọ́, ìyá ó yọ lọ́hùn, kí ló ń ṣẹlẹ̀? Ntọ́kọ ò bá dì. Èmi kàn fẹ́ fàyọ pé ẹni tó bá dúró, kò sí owó tá a lè dá fún wọn tó máa tó ẹ̀mí wọn. Màjàmásá dẹ̀ ni, ṣùgbọ́n kí ẹnu má pọ̀ ju nǹkan tí a fẹ́ ṣe lọ, ẹ má rèsì òpù ju bó ṣe yẹ lọ. Nígbà tí white lọ gbé tó lọ kó àwọn àjẹ́ wá, ó mà ṣe láyé o. Ayé àtijọ́ wọn kì í rí àjẹ́. Àjẹ́ tílẹ̀ bá mọ́ bá wọ́n máa sọ̀kò pa ni.
Àwọn àjẹ́ yẹn ní kọ̀ọ̀kan, mo sọ níjọ́ yẹn lọ́hùn-ún yìí pé ó yẹ kí wọ́n máa rí yín lójú títì kan máa dáná sun yín ni.
Àwọn àjẹkọ́nà kó wá àwọn ṣe mọ̀ pé they are fake people.
Ìyá mi, mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ.
Fake ni. Yeah, àwọn náà ń ṣe àwọn
Ṣé wọ́n ní ìyẹn ni mà sáwọn àjẹ́ tó ní?
Kọ́ lè mọ̀ pé fake lọ́wọ́ kó wá ni mò ń sọ fún yín.
àjẹ́ náà kó wá. Àwọn fake ẹgbẹ́ wọn náà kó wá. Àwọn fake ni.
Ṣebí OPC ni wọ́n.
Àwọn fake Kí ló wá ṣẹlẹ̀ láti jọ yẹn? Ó ẹ̀ rí Dára ń ga sí ni.
Ṣebí Odùduwà ni wọ́n. Ìyẹn ni mò ń sọ pé kí àwọn èèyàn náà máa mọ̀ ọ́ tó máa bọ́ lé lọ́wọ́ nípa ìṣègùn.
Dára ń ga sí ni promotion upon promotion. Ẹ mọ gbogbo achievement Dára láti gbà yẹn ni. Ó sanra sí ni.
Kí wọ́n mọ ibi tó máa tójú bọ̀, torí pé kí ni tẹ bá ti dáwó fún wọn, tẹ ti sanwó oògùn fún wọn, ẹ̀ lè rí gbà padà mọ́ wọn bí ayé rẹ̀.
Ẹwà ẹ̀ tó pọ̀ sí ni. Àwọn dẹ̀rẹ́ àwọn dẹ̀rẹ́ àwọn tẹ̀dẹ̀ ń sọ ọ̀rọ̀ ẹ̀ yìí àti kí ló ń jẹ́ Dáre Olúwadáre Òbúkọ white tẹ̀ sọ.
Owó tẹ bá ti san fún àjò, ẹ lè rí gbà padà, sàárà lẹ ṣe o.
So gbogbo wọn padà sẹ́yìn ni, wọn ò níṣẹ́, wọn máa tọrọ jẹ, wọn dẹ̀ máa tọrọ kú ni.
Ẹ mo ní sọ fún yín HR HR HR
Even àtọ̀gá wọn náà wọ́n máa ń dáwó fún wọn ni.
HR HR, ẹ jẹ́ ẹ jẹ́ kí n sọ kan fún yín.
Yes, sir.
Ṣe rí oògùn gidi, Èkìtì ní mí, oògùn gidi àkín wọn ń fowó ṣe. Wọ́n máa ń fún ẹ lọ́fẹ̀ẹ́ ni, wọ́n máa ń ṣiṣẹ́ lára lọ́fẹ̀ẹ́ ni. Oògùn mi gan o gbúdọ̀ gbà ju bóyá ₦1, bóyá ₦10 lọ. Tó bá gba 1,000 naira,
Kì í ṣayé ìsìn, èmi gan Èkìtì ni mí.
Wọ́n ń fowó ṣe oògùn.
Ìkòròdú, Ìjẹ̀bú, ọmọ alágẹmọ 16.
Wọ́n ń fowó ṣe oògùn. Wọ́n ń fowó ṣe oògùn. Ọ̀fẹ́ náà máa ń fún yàn lóògùn gidi.
Ẹ má jọ tàn yín mọ́.
Ẹ wo nǹkan tí mo fẹ́ nǹkan tí ìyá màmá nǹkan tẹ́ sọ ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín nípa ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá Mohbad tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán, máa fún yín láyè. Mo lè bọ́lẹ̀ gan kẹ́kẹ́ kí n jẹ́ kẹ́ sọ̀rọ̀. Mo lè bọ́lẹ̀ kí n jẹ́ kẹ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, HRM, ẹ jẹ́ n sọ tèmi, ẹ jọ̀ọ́. Ohun tí fẹ́ fàyọ ni pé a mọ̀ pé bí èèyàn ò bá ra arọ́, kò ní ra òótọ́, kò lè ró òótọ́ rà. Ṣùgbọ́n ẹ lajú yín gidi gan, ẹ lajú yín. Ẹ má jẹ́ ká máa ní pé rate náírà ti fall, nítorí náà kò sóye tó jẹ́, ká máa bú bùlàbùlà, ká máa ṣe bàlàbòlò lórí asán. Oore mi ò lọ́pẹ́ nínú òun dẹ̀ náà sọ yẹn. Ìrẹ́jẹ ní gbogbo ohun tó wà ńlẹ̀ yìí. Ìyá Mohbad, find your way out. Àṣírí gbogbo ẹ̀yin tó kò níbò, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ ká sùn ká wo, àṣírí yín ò ní bò tẹ́ ẹ̀ bá fún wa nísinmi. Ọlọ́run máa máa tú àṣírí yín. Ẹ ò ní ní ìfọkànbalẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ gbàbọ̀dẹ̀ wá fún wa, òun fẹ́ kó sí wa lábẹ́ láti gbé èèyàn tí ò yẹ wá bá wa, Ọlọ́run á ṣe ìdájọ́ fún yín àdàbí àdá. Enough is enough. Over a year, where are we going? You want to know where we are going? Enough of all this rubbish. Ọ̀pọ̀ ń panu mọ́ pé wọ́n máa fà wọ́n, wọ́n máa fà wọ́n, wọ́n máa bú wọn, wọ́n máa ṣe gbádá kọ́ bú yàn. Wọn bú Jésù ni àbí wọ́n bú ànábì? Wọ́n bú wọn, fàájà fún wọn náà, ọkàn wá gbélébù kò ó lágbára láti gba rẹ̀, ṣùgbọ́n àkọọ́lẹ̀ ò jẹ́ kó lè ṣe é. Ẹ jẹ́ ká rójú tí ibi tá à ń lọ náà. Ọ̀rọ̀ ya Mohbad ló bá wa ṣá, àbí n tó bá sọ tán lè rí mú kán gbé fún adájọ́. Òwúrọ̀ pọ̀ ń gbọ́n ni nà ó, ṣèbí ọgbọ́n tó rò pọ̀ ń gbọ́n ló fẹ́ fi lọ fi mú wùn mí. Wọ́n dẹ̀ yí bírí, wọ́n bò mọ́lẹ̀. Kò sẹ́ni tó lè change white. Etí wọ́n sọ pé ẹ mo dẹ̀ trust ẹ ni o, mo dẹ̀ ṣe kinní kan, ó ń ṣe ti bí ó ń ṣe tọ̀hún. Poverty wà lóde. Anything tó ní kálukú bá rí, ẹni tó bá rí hàn yín mọ́ sí á hàn yín mọ́ àbújẹ, because kò sówó lóde Nàìjíríà. So oníkálukú ní kó gbórí ẹ̀ kalẹ̀, kó mọ ibi tóun máa sanwó sí, kó mọ ibi tóun máa dáwó sí. Ẹni tó bá tí ò ṣàánú ara ẹ̀, tẹ́ bá ṣàánú ẹ̀, tún jẹ̀bi pẹ̀lú owó yín ni. I need gbogbo yẹn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká focus way forward. Irú tí Bukky ṣe lánàá tó gbé máa yẹn wá tó explain everything, such a thing la expect. Kì í ṣe ọ̀rọ̀ ṣá, ọ̀rọ̀ ṣá, ọ̀rọ̀ ṣá, ọ̀rọ̀ ṣá tá à ní rí nǹkan mú lọ repete repete nǹkan, ranting ranting. Enough of all that. Let's move on. Youth of Nigeria, stand up, rise up like VDM and stand up for your rights. Stand up for your rights. Kì í ṣe pé kẹ́ yọ̀bọ kàbí kẹ́ ṣe kínní, àmọ́ pé ìlú yẹn ó ti ẹni. Oh, no, no, no. Ẹ̀yin tẹ́ wà níbẹ̀, ẹ ṣàṣọra yín, torí pé kí ni ẹ̀mí yín lójú.
Ẹni tó bá mọ right ẹ̀ ló ń stand fún wọn, mọ right wọn Nàìjíríà.
Ẹ̀mí yín lójú.
No.
Torí.
Wọ́n ní wọ́n dá owó fún yín, èmi ìmọye tán fẹ́ dá fún yín tó fẹ́ ràn tán bá mú yín. Ẹlòmíín inú atalé àtànà ata gbogbo ohun tó ní kò ní rójú tẹ bí ẹ̀ mọ́ tó máa fi san owó ẹjọ́. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Ọlọ́run náà dẹ̀ ṣọ́ yín, á dúró tì yín. Mr. Tayo, whatever whatever, ẹ máa ra sábẹ́, ẹ má push àwọn èèyàn wá bá wa. Ẹ jẹ́ ká mọ̀ wípé à ń ṣe Dundee United. So please, ẹ jọ̀ọ́, àdẹ̀mójú amọ́ra ibi táwọn bá ti fẹ́ wa, tá a bá débẹ̀ tán, bá rí wa tán ṣe bákan, ààyè gẹ̀rẹ̀, à kúrò níbẹ̀, à kúrò. Iyì ló bá ń forí bíbẹ́ ṣe o, kì í mẹ̀jẹ̀. Ẹ jẹ́ ká dúró déédéé, ká focus ọ̀rọ̀ ya Mohbad. Tá a bá sọ, ká mú un ta fẹ́ mú níbẹ̀, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó tọ́. Ètò ní kí Fọláṣadé máa kó sí wọn lábẹ́ kiri, kó máa ṣe wàhálà ẹni tó bá kó sí lábẹ́, wàhálà tí wọn nìyẹn. Ẹni bá lọ ń bẹ̀, wàhálà tí wọn nìyẹn, kò kànyàn. Justice amárìgbà pẹ̀lú ògo Ọlọ́run, lágbára Elédùmarè. Ẹjọ́ ìdè kóòtù láì ń ṣe pé a fẹ́ mú nǹkan, a fẹ́ ṣe kinní kan. Tẹ́jọ́ bá dé kóòtù, wàhálà ẹni tí ò rà á san. Kí ló ń ṣe yín? Ẹ rò pé ìyá Mohbad máa fi Dàróṣà àtàdúrà sílẹ̀ ni? Even kó padà sọ́dọ̀ bàbá, ṣó lè fi Dàróṣà sílẹ̀ ni? Àbí kí lè wọ́n bá wa sọ? Ẹ ṣe ọjàre, ẹ jẹ́ ń dúró for now. Ẹ jẹ́ ń bọ́lẹ̀ fẹ́ lómi.
But ẹ wo, ẹ mi ó kàn máa yà mí lẹ́nu fún Ọ̀túnba. Ọ̀túnba yẹn tákà máa sọ̀rọ̀ jùàjùà, kò lọ́ọ́ bèèrè lọ́wọ́ Sákìkì. Nígbà tí Sákìkì dé, gbogbo àwọn blogger tí Wùmí lọ kó wa tí èpè bá lára dáadáa, táwọn èèyàn gégùn fún. Where is Sákìkì today? Ẹ lọ wo kíní ẹ lè má rí bóyá èèyàn bóyá seven, ó lè má ní bóyá ju 10 lọ. Wọ́n kàn dé torí pé wọ́n ti Wọ́n ra chicken fún ẹ.
Àwọn white máa kó tí wọ́n nà.
White, white léye tó máa gbà. White máa gba owó lọ́wọ́ àdúrà.
Gbogbo àwọn tí wọ́n kó sẹ́yìn OPC tí wọ́n ní kó máa búra, kó máa wá ṣe ẹ̀ẹ̀tàn ló wà níbẹ̀.
White máa gba owó lọ́wọ́ ìyá Wùmí, ó máa gba owó lọ́wọ́ Wùmí. White máa gba owó, ó máa gba owó lọ́wọ́ Blessing. Ó máa gbówó lọ́wọ́ Dàrúsà.
Ẹ má fọ́ fún wọn mọ́.
Wọ́n ti plant ẹ̀ síbẹ̀, wá dúró tó fẹ́ gbà lọ́wọ́ gbọ́n wọn. Wọ́n dẹ̀ àtàlómọ̀ gan bóyá ó ti bóyá ó ti bóyá ó ti ń báyà bóyá ó ti ń bá bóyá ó ti ń báyà Mohbad sùn.
Ṣé lórí wọn gba contract lọ́wọ́ Jonathan àbí kò gba contract nígbà tó fẹ́ kó sí Tinubu lábẹ́ náà?
Àwọn olè burúkú.
Débi Tinubu ọgbà ni. Ẹ má tàn wá mọ́ o, tá bá ń dákẹ́ tá a ṣe bí kíní tá a sọ̀rọ̀ àmọ́ tá à ń ṣe o. Ẹ jẹ́ àkúrò ń di rọ̀bọ̀ rebe. Ẹ ṣe. Ẹ máa rí yín later. Let me go down.
Ẹ bá kinní náà sọ̀rọ̀, ẹ ẹ ẹ Fábíyì àbí kí ló Fábíyì, kó dákun, nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀, èyí tó ti lóun lọ fọlọ́pàá, kó fún legal team náà, kó kàn máa mú dání. Ẹ fún Legal team.
A ti ní copy. A ti ní copy. Nǹkan tẹ̀mí kan máa sọ fún nǹkan tẹ̀mí kan máa sọ fún nígbà mi ni wípé ọ̀rọ̀ ti pọ̀ jù. It's like gùrẹ́gùrẹ́.
Rọra máa sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ti pọ̀ jù. You should limit those things. And nǹkan tẹ́ ẹ̀ bá tó tẹ́ ẹ̀ lè ṣe, ẹ má lè ṣe ṣe. Lóòótọ́, ẹ lè mọ̀ọ́yàn jù wá lọ, ẹ lè mọ gbogbo Nàìjíríà. Ẹ má jẹ́ kó ń téèyàn bá máa yorùkọ téèyàn bá máa sọ ọmọ ẹ̀ ń gbà míì, inú ẹ̀ ló ń gbé. Ẹ má rèésí wa ju bó ti ṣe lè lọ. Mo ti sọ̀rọ̀ síbẹ̀ fẹ́ni tó bá mọ̀rọ̀. Ẹ ṣe, àdúpẹ́.
Ọ̀gá, ẹ̀rù wà ń ba gbogbo ẹ̀ ẹ́ lórí case tí ò ní mínì tó yẹ pé ó yẹ kó rọra ṣe within. Wọ́n máa mọ ẹni tó lọ mọ, wọ́n mọ, wọ́n á ṣe díẹ̀ ní wọ́n á ṣe gbogbo everything. Àwọn aṣọra yín dẹ, wọ́n á lọ ń gbé àwọn oríṣiríṣi blogger, ẹgbẹ́lẹ̀ wa, ẹgbẹ́lẹ̀ wa. Ah, ọ̀gá ọ̀, Ọlọ́run aṣàánú wa. Ẹ sọ̀rọ̀ ayín dá pa ẹ̀, ẹ lè pa anybody lẹ́ni time tó bá wù. Ẹ ti ní bàbá Fálànà tí ó máa guide yín. Ẹ Fálànà lá guide, á guide ọkùnrin tó wọ pátá obìnrin. Ẹ ah, ó ga ọ.
Ní àṣẹ wà. The Prince Gogole. The music. Wíńdà ẹ̀ mọ̀kàn tèmi tẹ̀ fẹ́ sọ ni pé ìgbà tó sọ pé kí ìyá Mohbad kó join pọ̀ mọ́ bàbá Mohbad, ṣé The King White, ṣé ó máa gbà ẹ́? Kò ní gbà. Ẹni tó sọ pé wọ́n ní pé King White máa ń jí lọ lé wọn ni nísìnyí, wọ́n sọ pé máa ti délé yẹn báyìí nsìn.
Scope ni.
Wọ́n ló máa ti jí débẹ̀, wọ́n ló máa ń jí débẹ̀ láàárọ̀ láàárọ̀. Ìyá kìíní dẹ̀ ń gbé ọ̀nà Abẹ́òkúta ṣé Sango àbí wọ́n sọ pé ó dà pé King White ń gbé maybe bóyá ìjà ni àbí ẹlẹ́kọ̀ọ́ àdónà ibi tán ló ń gbé.
Ẹ mọ̀ pé àṣírí wà lọ́wọ́ King White yẹn náà. Òun náà fi ń threat wọn.
Torí ẹ̀ kò lè jẹ́ kí ìyá Mohbad àti bàbá Mohbad kọ́ papọ̀.
Yes, òun náà fi ń threat wọn. Ó ní Wùmí fi promise ẹ̀ kó máa ra bọ́ọ̀sì fún.
Wọ́n ní pé mọ̀mí rich Grace ni ò jẹ́ kó jókòó. Irọ́ ni kò tiẹ̀ nígbà kí màmá yẹn kọ́kọ́.
Wùmí ló máa ra bọ́ọ̀sì fún tó máa fi ná ìyànà pàjá. Wùmí ló máa ra bọ́ọ̀sì fún ẹ̀mí tó máa gbà lọ́wọ́ àdúrà tó máa fún wọn lówó kí agbowó lọ́wọ́ àdúrà, á gbà lọ́wọ́ Blessing, á gbà lọ́wọ́ Darosa.
Agbọ́ yẹn náà.
Ẹ àwọn bàbá Mohbad nìkan ní tí irun gbà.
Ìyá Mohbad lè jọ ìpọ̀ mọ́ bàbá láéláé, wàláì.
Ta ló mọ̀ nǹkan bóyá ó ti láyà Mohbad àmọ́
Because King White ò ní gbà.
Ń bá lọ́wọ́ ẹ̀.
Wọ́n sọ tí ọ̀rọ̀ yẹn ti jáde lẹ́ni yìí sìn winner, ọ̀rọ̀ yẹn ti jáde lánàá yẹn sìn, ọ̀rọ̀ tí Bukky Jesse tó gbé jáde yẹn, King White àti jí débẹ̀ láàárọ̀ yìí.
Ah, a máa ti wà mẹ́ látàlẹ́ àná.
Wọ́n ló máa ń jí lọ ni, wọ́n ní ọ̀ níṣẹ́. Wọ́n ní àgúnmu ò tà mọ́, ẹ̀rọ pé àgúnmu ló ń tà tẹ́tẹ́lẹ̀.
Àtàná yẹn ti wà ńbẹ̀. Àgúnmu.
Àgúnmu ò dẹ̀ tà mọ́, torí ẹ̀ ló fi máa ń jí lọ síbẹ̀ mọ́. Òun gba salary, wọ́n dẹ̀ ti fẹ́ ra mọ́tò fún un.
Òun náà dẹni tó wọ white kiri, a máa wọ white ẹ o ibi gan tí ẹ ṣe ìyẹn wọ white
Ó jọ sọ pé àwọn aláwọ̀ nìkan, àwọ̀ funfun ni ẹ, àwọ̀ funfun tí ààbò sí ló fi ń ṣe nà.
Àwọ̀ wo ló ní?
Òun jí débẹ̀, ó níṣẹ́ tó ń ṣe níbẹ̀. Ọlọ́run lẹ́ máa kọ́kọ́, Ọlọ́run máa kọ́kọ́ rí ní ojú ọ̀nà bàbá ìyá Mohbad.
Ẹ wo nígbà tí Ẹ wo nígbà tí Wùmí fẹ́ ṣó ara ẹ̀ tó àwọn àtọ̀túnbájọ́ ń jàǹgbà yẹn di ẹ bọ ẹ ẹ ẹ King White, ó jẹ́ kí Wùmí mọ̀ wípé kó gbàgbé o, òun máa fi hàn òun ló fi lu wọn Mohbad nígbà yẹn.
Ọlọ́run máa ti jí débẹ̀ láàárọ̀.
Bó ṣe rí pé Wùmí rí pé à òun ti ń shake báyìí, ó sá padà wá bá street ni. Ó sáré wá bá padà ni pé wọ́n ló lé òun ké nǹkan tó ń sọ mọ́tò yẹn So máa rà fún àbúrò rà fún.
Ṣé bá lè mọ̀ pé àbòsí kan ló ń ṣe? Wọ́n ní pé níjọ́ yẹn wọ́n ní pé ìyá Mohbad wò bóyá Wùmí ó sì ń bẹ̀ ni. Wọ́n nígbà tó débẹ̀ báyìí ìyá Mohbad sọ pé à ó mà wà ń bẹ̀. Ẹ̀ Àkàrí mọ́dẹ̀ sọ fún wa pé òun rí ní fídíò kìíní tí King White ṣe fún un pé òun rí Wùmí, bóyá Mohbad ò mọ̀ pé Wùmí wà ń bẹ̀. Ṣe mọ̀ àwọn kan sáré lọ sọ́dọ̀ King White, àṣé gẹ́rẹ́ ti dọ́dọ̀ King White. Bó ṣe dé báyìí, ó kọ̀ yọ sí ìyá Mohbad gulẹ̀ ni. Báwo ni ìyá Mohbad kò ṣe ní surrender? Ó máa surrender nù. Ẹ̀yin náà máa wò, ẹ máa wò báyìí.
Àwọn èèyàn rán
Kò ibi tẹ́ kí ìyá Mohbad kan ti mọ̀ pé làákàyè òun, ó yẹ kó làákàyè òun ti sọ jí pé eléyìí gbọgbọgbọ alábọ̀dé ni. Wọn á lòun ṣe àwo funfun. Àwo funfun
No, òun náà máa mọ̀ báyìí, òun náà mọ̀ báyìí.
Ó mọ̀ ẹ̀hẹ́n.
Èmi ò mọ nǹkan tó tiẹ̀ múnú wọn dùn ní ìjọ kíní Friday, mi ò tiẹ̀ understand. Gbogbo wọn wá ń jó.
Nísìnyí báyìí, ṣé mẹ́pọ̀ tí kọ́kọ́ wọ́n ti kọ́kọ́ bú King White lọ nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ṣe rántí?
Òun jó ọkọ ẹ̀ kú.
Nísìnyí báyìí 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 báyìí, láti bí last láti bí tí nǹkan ẹ ti tó yọ Yàmbájà ti sọ̀rọ̀ padà, tó ti ṣàdúrà, tó ti ṣe gbẹ, wọ́n ti fa King White mọ́ra wọn, tó ṣépè fún wọn ní àyàn dáadáa ni.
Wọ́n lè Wọ́n wá gbé wọ́n gbé chicken síwájú.
Ṣé bá ní bọ́ yẹn ń sa orí ẹ̀.
Wọ́n gbé chicken síwájú, wọ́n jẹ chicken.
Ah, ẹ rí fídíò tó tún bá ṣe rí wọ́n ṣe àwọn ẹ̀ẹ̀kan Wèrè mú
Jẹ chicken. Ta ló ń jẹ chicken?
Wọ́n jẹ chicken.
fọ́ọ̀kì méjì, ṣé fọ́ọ̀kì méjì lọ́ fi ń jẹ chicken?
Ẹni ẹ̀ tí ò ẹ má má dá lọ ẹ tẹ́ pé ibi tẹ́tí sí wà ló ti ń jẹun.
Ṣé kí ọ̀bẹ ló máa mú sẹ́gbẹ̀ẹ́ kan, wàá mú fọ́ọ̀kì sẹ́gbẹ̀ẹ́ kan.
Èmi tẹ́sí ṣé wà ló ti ń jẹun.
Kò mọ́ lò, kò mọ́ lò.
Ọ̀rọ̀ kò mọ́ lò lélẹ́yìí ni, ṣé ẹ̀rí bó ṣe ń jẹ ni ẹ nílùú àbí Nàìjíríà yẹn kọ́ ni?
Ẹ wò, ó fẹ́ ṣe fídíò winner winner o, ó fẹ́ ṣe fídíò ni, ó fẹ́ ṣe fídíò, ó ti yẹ ìdá wà ó kóun gara kóun lo chicken, kò yẹ ìdá àjẹkọ̀ wá.
Ìwọ tẹ́ pé òòró epo sí mọ́tò ló sọ pé Ọba arọ ní ẹ̀gbẹ́ ilé ọ̀dọ́ ló ti ń sọ̀kadà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọba arọ ó lẹ́gbẹ̀ẹ́ ilé òní ni ló ti ń ṣe ọ̀kadà.
Winner, winner o.
Ó lẹ́ tó pàkàdà fún kòrówó san, kòrówó deliver san ló fi gbà lọ́wọ́ ẹ̀.
Ó fi tìjú káàmù wọ́n sáré lọ ra chicken yẹn, kò fẹ́ lọ sílẹ̀ lámọ̀lá yẹn mọ́.
Òun kọ́ ló ra chicken o, Wùmí ló gbé chicken wá fún un. Níbo ló ti fẹ́ rí chicken ní Nàìjíríà?
Ok, ó yà ẹ mọ̀ pé ṣé Wùmí ni ṣá? Because sọ pé turkey onígi ni Wùmí like.
Ah, oró ẹ oní àwọn yẹn náà wọ́n ti yín gbẹ ẹ rí pé kò rí gé ni.
Ẹjọ, kí ló ń jẹ́ turkey onígi náà? I'm hearing this for the first time.
Ah, nǹkan tí Prime Boy sọ fún wa ni o, ó ní pé kò mọ ẹsẹ̀ pé turkey onígi ló máa ń sè.
Wọ́n jọ bó what's turkey onígi? Ẹjọ, oríṣi nǹkan lè gbọ́ lórí Just for Mohbad. Ẹjọ, ibi náà láti rí àṣànà, ibi láti rí transformer.
Wèrè ní Prime Boy ó ti rẹ̀ turkey onígi ló máa ń
Turkey onígi yẹn turkey onígi yẹn, àwọn tó bá kọ́ṣẹ́ ló tẹ̀, àwọn náà máa mọ̀ sí.
Ma, Ma, mummy.
The music.
Kẹ́ni kí sọ fáwọn èèyàn pé kọ́ wá máa blow false alarm. Nǹkan tí ò ṣẹlẹ̀, wọ́n ní pé ó rí wọn ó ṣẹlẹ̀. Bàbá Mohbad lè yan fanda, ó lè rìn láàrin ìgboro tí nǹkan kan ò dẹ̀ ní ṣe tán ní bully ẹ̀. Ìyá Mohbad ní ò lè lọ sọ́jà lọ ra àkọ́kọ́, lè rìn láàrin ìgboro. Wùmí ò lè rìn láàrin ìgboro, wọn ò bí wọn dákú. Àdúrà nìkan lè dárìn láàrin ìgboro torí iṣẹ́ ibi ọwọ́ wọn. Ṣùgbọ́n bàbá Mohbad lè rìn, ó lè jáde, ó máa ń jáde náà.
Bẹ́ẹ̀ni.
Hmm? So nǹkan tí mo kàn fẹ́ sọ láàrin èyí tí woman nǹkan yẹn sọ nìyẹn. So ẹni tó bá ń ṣèkà kó múra sí. So false alarm is not welcome.
Yeah.
Yeah.
Ẹ ṣé gan-an.
Okay.
Àárín yẹn ò clear sí.
The false alarm is simple explanation ni mo sọ. Mo sọ false alarm, panic alarm, False panic. Then mo dẹ̀ sọ example sí wípé bóyá èèyàn kan lépa bàbá Mohbad kíní kan kankan. Nobody kò sẹ́ ayé àtẹ́lẹ̀ nìyẹn initially nígbà táwọn èèyàn ò mọ òtítọ́. So now a lot of people tí mo wà, gbogbo àṣírí orí, gbogbo àṣírí ló ti wà ń ta. Àwọn ìjọba, the judiciary nìkan ní òṣìṣẹ́ wọn bí iṣẹ́. So bàbá Mohbad lè rìn falafala láàrin ìgboro. Ìyá Mohbad wọn ò bí dákú kó dá nìkan jáde. Wùmí ò lè dá nìkan lọ sọ́jà lọ ra nǹkan. Àdúrà ò lè dá rìn. So bó ṣe wà nìyẹn.
Ló ṣàgò ò lè dárìn, wọn bí dáa.
Sam Larry gan kò lè dárìn láàrin ìgboro, òun nìkan kó rìn, kó nìkan jáde, káwọn ẹrú kúkú má tẹ̀lé, kò lè dárìn. Ibi tí ibi tí ọjọ́ coroner inquest, à ń wo fídíò náà, à ń wo gbogbo satellite bó ṣe ń lọ náà.
Sam Larry tó sọ àtọ́jọ́ mẹ́ta tó
Ibi tí Wùmí tó sọ̀rọ̀ àdá rẹ̀ tó barricade ara ẹ̀ tó with DSS, àbáwọn ṣe ń pè wọ́n DSS. Àwọn èèyàn ṣe ń pariwo pé apọ́kọjáyé, wọ́n ṣe pariwo lé, wọ́n ṣe bully lẹ̀, wọ́n ṣe ṣépè fún. Okay, so ẹ wo, ojú ló pẹ́ sí.
Wọ́n rẹ̀ pé ìlú tí ò dáa náà, apààyàn á tún lọ máa gba DSS kó máa sọ ẹ́. Mi ò mọ̀rú àwọn, mi ò mọ̀rú
Yes, you can imagine that. Tí ìwọ bá ṣe rere, ara yá ẹ. Tó bá ṣe rere, tó ò ṣèkà, tó ò lọ́wọ́ sí, tó ò ṣe kankan, wàá rìn fáńdá, kò sí nǹkan tó máa ṣe é.
Nàìjíríà, ẹ lọ wo gbogbo àwọn apààyàn yẹn, ọ̀dọ̀ Fálànà náà máa sá lọ.
Ó gbé ó gbé DSS, wọ́n gbé official kínní.
Wọ́n máa sá lọ́dọ̀ ẹ̀, wọ́n máa sá lọ sọ́dọ̀ ẹ̀. Òun lá máa guide apààyàn.
Wọ́n ní kó máa protect ẹ̀.
Ó dẹ̀ ní ó dẹ̀ ní wọ́n ń jà fún. In fact, ó sú mi. Gbogbo àwọn anybody tó bá ti ní criminal case, ọ̀dọ̀ ẹ̀ náà máa sá lọ. Ẹ́ ẹni tí criminal, bóyá ó ti pààyàn, ó ti gé orí èèyàn, wọ́n ti ká ẹ mọ́, wọ́n á máa sá lọ sọ́dọ̀ bàbá. Ah, òun ló ti ń yí mẹ́ lọ́wọ́ nsìn. Orúkọ tí ń bàjẹ́, orúkọ tí ń bàjẹ́. Bàbá mi bá lọ́kọ́ pariwo ẹ̀ jáde. Ẹni tí máa ṣe wọn o, wọ́n ṣàánú o. Ẹ VDM náà pariwo yín sìn, àti orúkọ yín bàjẹ́, orúkọ ọmọ yín ń bàjẹ́, orúkọ ọmọ yín obìnrin gan bàjẹ́, ọmọ yín obìnrin tó ń pariwo ẹ jẹ́ ká pàdé ní kọ́ só lè lọ, só lè àpíà. Ẹ gbogbo yín sá pamọ́, ẹni ẹ sọ fún yẹn kókè pàdé lọ́hùn, ẹ lè lọ́ntì àwọn ìran burúkú.
Ṣe rí látijọ́ tí mo ti ń rìn, case Mohbad ni mo rí tó sì wà complicated láyé. Case Mohbad and òun dẹ̀ case tó jẹ́ pé ó wà straight forward láyé ni.
Kò sí dààmú, kò sí nǹkan kan. Ẹ wọlé, kẹ́ kó gbogbo àwọn 15 tó wà nulẹ̀ yẹn níjọ́ tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ gbé Prado jeep man yẹn, ẹ kò kọ́ Prime Boy gan rárá rárá rárá. Àwọn tó bá dénú ilé yẹn kán kó wọn, kán ṣàwọn. Case tó easy jù láyé inú case ni bọ̀, torí pálágbára wà involved, torí pé alágbára wà involved ni. Àwọn alágbára tó dẹ̀ wà involved yẹn, kọ́ lọ́ọ́ ṣàánú. Ìyá Mohbad fúnra ẹ̀ náà ti sọ láwọn alágbára.
Agbára yẹn wá lágbára tó tó tọlọ́run ni. Táyé ni wọ́n ń lò, táyé ni wọ́n ń lò. Gbogbo agbára tó ń lò sì máa padà dópin lọ́jọ́ kan, because ọmọ tí wọ́n pa, ó ti ń fẹ̀dí wọn síta, ó dẹ̀ máa ba ìjọba wọn jẹ́.
Àmì o.
Bàbá Fálànà ló ti ń ráre kiri lórí social media yẹn. Ta ló máa rí bàbá yẹn nísìnyí tó máa máa gbéṣẹ́ fún bàbá yẹn nísìnyí mọ́? Ṣé wọn ò mọ̀ pé ayé ti tiwọn lásán ó ti bàjẹ́ tó fi mọ́ tàwọn ọmọ wọn? Gbogbo nǹkan tán bá gbà lọ́wọ́ àwọn èèyàn, ẹ̀yin lẹ̀ ń rà á nílùú Nàìjíríà yẹn. Ẹ dẹ̀ pé ayín ní SAN. Ẹ̀yin tẹ́ tún dàgbàdàgbà tó tún jẹ́ pé ẹ ti fi gbogbo ewu, ẹ ti fi wo ewu, ẹ wá mú Nàìjíríà tó yẹ kẹ́ ókè tẹ́ bá ti ẹ̀ nà sí táwọn president yẹn, ẹ̀yin gbogbo ló yẹ as a lawyer, gbogbo wọn, ẹ̀yin gbogbo ló yẹ kẹ́ máa sọ pé ẹ má jẹ́ ká ṣe báyìí. Ẹ ò bí gbogbo Nàìjíríà ṣe rí. Ẹ òǹkàlùkù wa ń ṣe bó ṣe ń wù nínú Nàìjíríà. Àwa tá a wà ní kinní gan sef, a tún ní ààbò gidi gan ju àwọn tó wà Nàìjíríà lọ. Ẹ wò bí wọ́n ṣe ń kí àwọn èèyàn mọ́lẹ̀ lórí pé kí ló pa Mohbad, bọ́n ṣe ń ṣàwọn èèyàn kiri, bí wọ́n ṣe ń dẹ́rù kú ba bàbá àtìyá àtàwọn ẹbí. Gbogbo àwọn tó yẹ kó ń sọ̀rọ̀, wọn ò jẹ́ kí wọ́n sọ̀rọ̀, wọ́n ń dẹ́rù bà wọ́n, wọ́n fi kú lé wọn kiri. Ṣé àwọn jọ́lọ́hún ni?
Ti balẹ̀ díẹ̀. Wọn ṣàwọn èèyàn mọ́.
Ìgbà tó bá pa gbogbo Nàìjíríà tán, a máa mọ àwọn tó fẹ́ máa ṣèjọba lé lórí.
Wọn ṣàwọn èèyàn mọ́, sí ara wọn ti balẹ̀, ó sì balẹ̀ díẹ̀ lára wọn, wọn káwọn èèyàn mọ́.
Ok, ẹ wo woman tí Bukky ti jẹ jẹkìrì tó ń play kíní wọn lánàá yẹn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn lásán. Ẹ wo ti Mr Yomi. Àwọn yẹn rí òótọ́, wọ́n gbé òótọ́ dání, ẹ̀dẹ̀ ń lépa ẹ̀mú wọn fún kíni? Wọn ọmọ lọ sí ṣò, ó dé kó sùn, ló di pé wọ́n pa nínú ilé tó fowó ẹ̀ rà. Ẹ tún wá pátọ́ nìyẹn. Ẹ tún ẹ tiẹ̀ tún wọ́n bá pé mistake tiẹ̀ lé wáyé láàrin ọkọ àti ìyàwó. Ẹ lè lọ bá bàbẹ́ kẹ lọ báyìí, kẹ fara, kẹ lọ máa bẹ̀bẹ̀ kó tó di pé gbogbo kìíní ìdórí social media ó wá débẹ̀ tán. Àwọn tó wá ń sọ òótọ́ yẹn, ẹ wá nípa ẹ fẹ́ ń fẹ́ pa wọ́n. Ìyá ò lè sọ̀rọ̀, àwọn ẹbí ò lè sọ̀rọ̀. Kí ló dé? Kí ló wà nù ayé ìgan tẹ̀ gan-an? Agbára ayé ni wọ́n ń lò, wọn ò lo agbára ọ̀run. Kí ló dé? Ṣèbéyàn ni wọ́n, èèyàn ni wọ́n náà. Ta ni Ọlọ́run ò lè ever mú láyè? Kò tí Ọlọ́run ètí dá. Ẹ wá ń lo agbára yẹn, wá ń lò bó bá ṣe wù yín. Ṣé àwọn tẹ́ ń ṣá ìkọ́nà dìbò fún yín ni? Ṣé àwọn kọ́nà gbé yín wọlé ni? Ṣèbí bọ̀tán dì fún yín náà gbé wọn wọlé? Ẹ wá mú gbogbo Nàìjíríà yẹn, ẹ wá ń dàrú. Ọlọ́pàá wọn, àwọn ò gbúdọ̀ ṣe nǹkan burúkú nìsín, àti lọ sí ṣègùn lọ complain gan, ó ti di èèwọ̀. Ẹ̀ tó jàre, ẹ tó jàre, ẹ tún máa dẹ̀bi lé ẹ tún máa dẹ̀bi yẹn, ẹ máa tún dà lé lórí nínú Nàìjíríà wa yìí. Kí ló dé? Ó dẹ̀ wá ń ṣe ayé láì tí ì kú wọn, gbogbo ayé wọn wá rí rádaràda. Ọlọ́run á mú wọn o. Agbára tẹ́ ń lò yẹn, ẹ lè ever lò for life. Ọlọ́run èkì pẹ́ mú yẹn ò, torí ẹ lè sọ pé ẹ jáde lọ kí nǹkan ṣẹlẹ̀ sẹ́mi yín. Ọmọ pa, ó pa ọkọ ẹ̀ sínú ilé, ó pa ọkọ ẹ̀ sínú ilé. Kẹ wá wà nǹkan tó pa ọmọ yẹn, odidi celebrity, láìsí bí wá pé ordinary person. Ok, tó bá tiẹ̀ wá jẹ́ yí pé Mohbad, kí ni ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀ wọ́n? Àwọn Naira Marley, àwọn Sam Larry, kí Sam Larry náà tó jọ̀gá rẹ̀ kó má lè jáde látijọ́ yìí, gbogbo ayé ti tiẹ̀ náà nísìnyìí ó ti bàjẹ́. Ok, orin wo ló lè kọ nísìnyìí tó ti gbogbo tó ti ń kọ láti jẹ́ tí Mohbad ti kú nísìnyìí, èwo ló lọ sí ìlọsíwájú? Ayé ti tiẹ̀ náà bàjẹ́, kò lè jáde kó sọ̀rọ̀ pé ẹ jẹ́ má bàyé mi jẹ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Òun náà jáde, ó dákẹ́ síbẹ̀. No now, ó dẹ̀ sọ pé ó love ọmọ yìí kó tó kú. Ó kú tán nísìnyí ló di pé love ẹ̀.
Wọ́n wà wọ́n wà court o.
Ní Sam Larry náà ti pé ó kú tẹ́lẹ̀ sí yìí, ìyàwó ẹ̀ náà mọ̀ pé òun náà bẹ̀.
Wọ́n wà court, kò kàn wá kò kàn wá sórí kàn wá sórí kí náà pé social media kan máa máa pariwo lórí social media.
A mọ̀ bẹ́ẹ̀ mọ́ Mi a mọ̀ pé kò lè wá sórí social media láti wá máa sọ̀rọ̀ mà, àmọ́ kóun náà ṣe nǹkan tó yẹ kó ṣe.
They are in court. Kí lẹ sọ? Mi gbọ́ nǹkan tẹ́ sọ, mi gbọ́ kí lẹ sọ.
Mo ní a mọ̀ pé kò lè wá sórí social media láti wá sọ̀rọ̀ mà, bọ̀ kóun náà ṣe nǹkan tó yẹ kó ṣe.
Kí lẹ fẹ́ kó ṣe?
Ah, òun náà ní àwọn nǹkan tó lè tó, òun náà ní àwọn èèyàn tó lè sọ, tó lè bá sọ̀rọ̀ náà láti gbé kinní ìdíje náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Ok.
Yes ma.
Tó bá tí Naira Marley handle part tiẹ̀ in a legal way, kò gbé, kò ṣe social media judgement àbí court or people's court. So case ẹ ti wà, ó ti wà ní court already. So kò lè máa wá sí nǹkan tó bá ti wà court yẹn, kò lè máa dé bíbà kó máa gbé wá sórí social media kó máa sọ all the time. No, it's not allowed. It's not. That's what I think pé most of àwọn genuine thing, àwọn genuine informations about Mohbad kò sí lórí afẹ́fẹ́. Nǹkan táwọn kan fi ń japoró, tó ń lagi mọ́, tó ń larí mọ́gi, tó ń larí mọ́ concrete kiri nìyẹn, because wọn ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ àwọn ọ̀rọ̀. Àwọn genuine information is not discussed outside. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So Naira Marley ó ń ṣe tiẹ̀, nǹkan tó yẹ kó ṣe, ó ń ṣe náà. Ta ló máa ṣe ẹ́? So kò lè wá kó má máa bẹ́ síta, kó má máa sọ̀rọ̀, kó má máa jabla all the time. No, he cannot do that.
Tẹ rò pé Naira Marley ò ní, Naira Marley ò láwọn èèyàn tó wà láàrin wa náà ni tí wọ́n ń fún àwọn èèyàn ní gbogbo information, gbogbo àwọn fídíò tó ń jáde yẹn, ó náà láwọn èèyàn tó ń ṣiṣẹ́ náà ó yá. Ẹ bá mi tú àṣírí ẹ̀ ń bì, ẹ bá mi tú àṣírí ẹ̀ ń bì. Ah, kò sá mi, Ọlọ́run dáríjì mi o, mi ò rò pé òun ló lọ pa ọ̀wọ́ yẹn nílé o, because kò inú ilé ni Mohbad kú sí.
Láì ẹ̀kọ́ òun kọ́ Òun kọ́ ìgbà tí ọ̀rọ̀ tani òun náà ó ń ṣe part tí ẹ rò pé kò dùn pé Mohbad kú ni, ó dùn náà. Ìgbà tí ó ń ṣe, ó ń try indirectly, alágbára ọkùnrin ní bọ́ síta kó máa rojọ́, kó máa sọ̀rọ̀ báyẹn.
Ó dẹ̀ ti ń sọ̀rọ̀ tipẹ́ fún Mohbad yẹn gan Pé kó bóònù ìyàwó ẹ̀, pé ìyàwó ló máa mú sí náà, kó bóònù ẹ̀, kó ṣe everything.
It's a public person, he's an international person. Eh? Celebrity ni.
Òun gan fúnra ẹ̀ ti ń sọ̀rọ̀ fún Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Personally, ó invite, ó pe bàbá àti ìyá Mohbad, ó sọ fún wọn wípé ẹ bójútó ọmọ yín báyìí báyìí báyìí, this area, this area, this area. Kí lẹ fẹ́ kó tó ṣe? Under normal condition, ká ní pẹ̀lú òyìnbó ni, eh? Kò tí record label tó ń bá ti wà involved with your lifestyle, okay, there's nothing concern them about your personal life. Tí wọ́n ní pé official, kájọ pawó, kájọ sọ̀rọ̀ nípa marketing kankan, business, ká kúrò lórí ẹ̀. Ò bá kúrò, tó bá ti kúrò lọ́fíìsì kan, tó bá ti wù ẹ́, kó lọ fi ilé ayé ẹ̀ ṣe pẹ̀lú àtàwọn ẹbí ẹ̀, kò sí ètò kàn wọ́n bẹ̀, okay? But ká plus ẹ̀, in as much that Naira Marley, mi bá wọn gbé omi mọ̀ wọ́n rí o, in as much yóò yẹ pé he cry, he invited the parents yìí pé this is what is going on in your son's life. He has done beyond. He cannot do that in overseas, in a west, in a developed country. Láyé pé bóyá you are there, o ní contract àti manage lifestyle ẹ nìyẹn. So kí lẹ fẹ́ kó tó ṣe?
Mọ̀ ìpè lágbára Ọlọ́run, ìdájọ́ òdodo máa wá, ìdájọ́ òdodo ó máa wá sí ìmúṣẹ, because gbogbo abiyamọ lórí social media yìí, kò sẹ́ni tó sùn. Every blessed day tí n bá jí báyìí, orí fífọ́ mo máa ń bá jí, because ọ̀rọ̀ Mohbad ni mo máa gbọ́ tí màá fi sùn.
Torí fífọ́ bá ti ń ṣe yẹn, lọ check blood pressure yín o, please.
Even gan Even ọkọ mi gan ti sọ mí lẹ́nu nínú ilé pé kí ló dé nípa ọ̀rọ̀ tí n bá wà ní kitchen, màmá máa wábi tí mo fẹ́ fi gbé fóònù sí kí lè máa gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn bá ń sọ ẹ́ láti odidi ọdún kan.
Always check it, please check your blood pressure, please, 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 please.
Ẹ ṣé gan mà. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo apáta àní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin abiyamọ náà tẹ́ ń pariwo, tẹ́ ń sunkún, tẹ́ ń sùn, òǹkálukú inú pátá ló máa jèrè ọmọ ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí o. Obìnrin àjòjì kò ní wo àárín àwọn ọmọ yín láti kọ̀yìn sí ọmọ yín àtẹ̀yìn náà lágbára Ọlọ́run o. Lágbára Ọlọ́run, ẹ̀mí gbogbo yín dẹ̀ máa gùn. Justice for Mohbad yìí kò ní ṣẹ̀yìn ẹnì kọ̀ọ̀kan wa, ojú wa báyìí ló máa ṣe lágbára Ọlọ́run. Ẹ ṣé gan mà.
So you please take care of yourself, jọ̀ọ́, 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 torí Ọlọ́run, please and please.
Yes ma, ẹ ṣé gan ma.
Okay dear.
Yes ma.
Easy, ẹ̀ sọ̀rọ̀ ni. Mr. Bọ́lá, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ọdún àná o, ẹ̀mí á ṣe púpọ̀ láyé, ànífẹ́ lè ṣàṣemọ́ o. Ìyàwó alálùbáríkà, ọmọ alálùbáríkà o, kò ní ṣèyàwó bíi ti Wùnmí o. Lọ́nà ṣàánú. Àwọn èèyàn ti gbogbo àwọn ìyá mi, bàbá mi, wọ́n ti sọ ohun tó jẹ́ òtútù tọ̀rọ̀. For now, mo àṣẹ́tọ̀ bọ̀ lórí nǹkan tí mo ti ẹ̀gbọ́n tí ìyá Mohbad tiẹ̀ sọ lánàá ẹ̀, ah, mo sùn tì. Alẹ́ àná yẹn, ó dàbí pé nǹkan ń ṣọ̀tá mi ni, torí mo sunkún gan báyìí, ó rí bákan lára àwọn ọmọ mi gan bèèrè lọ́wọ́ mi pé, "Mummy, why are you crying?" Mo sọ fún wọn pé you can't really understand me, torí tí ìyá Mohbad fi lè máa sọ pé ẹ kán ba lè máa pa òun, tóun bá jẹ́ pé bóun tó bá yẹ pé òun ti fara ya, tóun bá ti bá ọmọ òun lọ ń kọ́, ta ló yẹ kó fara ya bí ò bá ṣòun?
Ẹ rí pé ẹ rí pé ẹ rí pé ìyá by mistake.
Then kí wá ní tàwa public tàwa ń jà?
Because tí ìyá abiyamọ sọ pé Má bínú pé mo interject ẹ̀ sí mi, kí abiyamọ sọ pé òun ò lè torí tọmọ kú, irú abiyamọ wo nìyẹn?
Ọ̀rọ̀ yẹn ó tóbi gan o. Ìwọ tó bímọ ẹ oṣù 9, not just one, not 9 days, 9 good months, kí ẹ̀kọ́ wa sọ pé tóun bá ba ló ń kọ́ ọmọ tó yẹ pé tó bá yẹ pé kò tí ì kú sí i ni, ó mọ ìyá yẹn máa mọ pò tóun wà. Ìwọ tó yẹ pé kó tó kú, kọ́mọ yẹn tó kú, gẹ́gẹ́ bó ṣe sọ nínú nǹkan tó sọ sílẹ̀ pé ó ti gba ṣọ́ọ̀bù mẹ́ta fún ẹ, ó ti ra físà, kó kọ rajà ló kù. Tó bá yẹ pé kò kú ni, ó máa ti rajà, ó ti máa máa jẹun ọmọ náà.
Ṣé ẹ gbọ́ ni àǹtí? Ó ní tó bá jẹ́ pé òun mọ̀ pé Mohbad máa kú níjọ́ yẹn ni, ó lóun ò bá má bẹ̀ Wùmí. Ó tó bá yẹ pé òun mọ̀ pé Mohbad máa kú, òun ò bá má bẹ̀ Wùmí.
Ẹ ti ẹ gbà pé kó bá mi wí bọ̀, èmi kàn sọ pé tó bá yẹ pé Mohbad ò kú, ìwọ tó ti gba ṣọ́ ẹ mọ mí ní ṣọ́ọ̀bù mẹ́ta ní Nàìjíríà of days, ṣọ́ọ̀bù mẹ́ta, kéèyàn ní ṣọ́ọ̀bù mẹ́ta tó ti ra freezer sínú ẹ̀, kó kọ rajà, ẹ mọ iye ọjà tó máa rà sínú ṣọ́ọ̀bù yẹn.
Tó bá ẹ wo ẹ jẹ́ ká ẹ wo ẹ jẹ́ ẹ má tiẹ̀ ká tiẹ̀ fi ọ̀rọ̀ ṣọ́ọ̀bù rẹ̀. Tó bá jẹ́ abiyamọ lóòótọ́, ẹ gbọ́ ìgbóhùn wí pé ẹ ṣe ìràpadà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọ̀nà kan fi ọmọ bíbí rọ̀ lọ́rùn ni kò mọ iye ọmọ.
Ẹ ní ẹ gbọ́ ìgbóhùn, ẹ gbọ́ ìgbóhùn wí pé wọ́n ṣe ìràpadà fún ọmọ yẹn, ìwọ àti bàbá ẹ̀. Bàbá ẹ̀ dẹ̀ rí pé obìnrin ìyá ìwọ nìyá, ìwọ ló súnmọ́, lọ mú aṣọ tó bá tó ti lò tó làágùn sí wá, kọ́ lọ fi ṣe iṣẹ́ ìràpadà yẹn, wá lọ gbé fake fún bàbá yẹn. Torí àbíyamọ wo nìyẹn?
Ṣé èmi náà sì first marriage mi, kí nǹkan kan náà máa yẹ ká ní kò ṣe dá, kí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ fún ọmọ tí mo bí síbẹ̀, kí bàbá ọmọ wa sọ fún mi pé, "Ah, lágbájá o, nǹkan báyìí ní ìgbà tí mo jáde, nǹkan báyìí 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 lọ́ní ká ṣe o." Ṣé màá nítorí pé mo ò fẹ́ mọ́, pé mo ti marry síbòmí, mo ti bímọ síbòmí, màá wá ta ọmọ ti bí dànù ni? Kò possible.
Ẹni tó bá ti ní ìka méjì Ẹni tó bá ti ní ìka méjì, ó máa ń fìkan ṣe rẹ̀.
Nǹkan tí ìyá Mohbad ṣe nìyẹn. Ìkà ni ìyá Mohbad gangan fúnra rẹ̀. Kíní kan bí abihun yẹn.
Mi mọ̀ bóyá ẹ̀gbọ́n kan tí mo sọ yìí. Téèyàn bá ní ìka méjì
Tó máa sọ̀rọ̀ bí ẹni tí wárápá mú lẹ́nu. Tó bá yẹ pé mo ti wá ẹ mọ ẹ mọ àwọn pípù yẹn ni.
tó bá sọ tó bá Ẹni tó bá ní ìka méjì tó ní pé torí ti lágbájá, torí ti lágbájá òun ní ṣe nǹkan tó dáa, ẹ̀yẹn yẹn gan ló máa jẹ ìyá ẹ̀ jù. Wo ẹ wo bàbá Mohbad ṣe, ẹ wo bí gbogbo àgbáyé ṣe ń tọ́jú ẹ̀.
Ìyá ẹ̀ máa jẹ ìyá Mohbad, kò síbi tó kò sí nǹkan tó fẹ́ mọ̀ fi ṣe.
Ẹ wo bí gbogbo àgbáyé ṣe ń tọ́jú ẹ̀.
Ìyá ẹ̀ máa àwa mọ́mí
Ẹ wo bí Ọlọ́run ẹ wo bí Ọlọ́run ṣe ẹ wo bí Ọlọ́run ṣe rọ́pò ọ̀pọ̀lọpọ̀ ọmọ fún bàbá Mohbad sìn.
HRM
Ẹ̀ wọ́n gbà kan lọ́wọ́ Ọlọ́run, wá fi ọ̀pọ̀lọpọ̀ wá fi rọ́pò fún. Bí wọ́n ṣe ń ṣe fún bàbá Mohbad náà ṣe fún Abọ́sẹ̀dé ní Alámàlà.
Ì máa ń ro kinní kan. Ìjọ tí àdúrà jáde tó sọ pé òun dì sóun bàbá òun ò jẹ́ orúkọ alọ́ba mọ̀ kankan, tẹ́ bá wá di ọ̀rọ̀ yẹn lọ, ìyá Mohbad ló ṣiṣẹ́ yẹn. Tẹ́ bá wádìí ọ̀rọ̀ yẹn lọ pé Tí ọmọ yẹn fi lè boldly jáde láti sọ bẹ́ẹ̀, ìyá Mohbad ló máa sọ pé kó lọ sọ bẹ́ẹ̀, torí kò mọ̀ pé bọ́rọ̀ yẹn ṣe máa ó rò pé nǹkan tó yẹ pé ọkọ̀ máa rárá fọwọ́ ṣe ṣùkúlù tó máa dànù ní.
Ọkàn ẹ̀ ò balẹ̀, ọkàn Bọ́sẹ̀dé ò balẹ̀, kò lè balẹ̀, ó fi máa kú.
Ọkọ̀ ò lè balẹ̀, kò lè nísinmi.
Ó fi máa kú.
Ewé ojú omi ò nísinmi, Abọ́sẹ̀dé alámọ̀lẹ̀ ò ní nísinmi. Èmi ò ní ṣépè fáwọn ọmọ tó kù o, bọ̀ òun fúnra rẹ̀ á máa gba èpè. Omijé ojú tí òun fi ń sunkún lójoojúmọ́, ó máa máa ní Abọ́sẹ̀dé lára, kò ní rọrùn sùn, kò ní nísinmi, ayé ò ní nítumọ̀. Egbò àdájìnà ó máa bá Abọ́sẹ̀dé tí ò ní rẹ́ ẹni bá wò ó. Òbúkọ máa ń rùn ní Abọ́sẹ̀dé, máa máa rùn ní gbogbo bí tó bá ti ń lọ bá òbúkọ dé, òórùn dé lọ́rùn ẹ̀ máa dà tí ò lè kú fún ọmọ tó bí, ọmọ tó gbé ògo ìdílé wọn ga. Kíní kan abihùn téèyàn gbọ́dọ̀ fi júwe obìnrin, ẹranko adẹ́tẹ̀, ẹni tó yẹ kó lọ jù sínú igbó, kí àwọn ẹranko burúkú kó ya jẹ, àwọn ẹranko tẹ́bi tipa kó ya Bọ́sẹ̀ jẹjẹ lọ́tún lọ́sì. Ẹni bí tó ń pọmọ wẹ̀, ẹni bí tó ń gbọ́mọ lọ sétí òkun. Abọ́sẹ̀dé ò ní jèrè ayé, ò ní jèrè ọ̀run. Ìgbàkigbà tí iṣẹ́ àwọn ọmọ tó kù bá jiná fún, ò ní dúró jẹ, torí ò jẹ́ kí Mohbad dúró jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀, ò ní dúró jẹ iṣẹ́ ẹ̀ yẹn. Èmi ò ní ṣépè fáwọn ọmọ tó kù ò, torí àbíamọ lèmi, èmi ò ń fi èpè báyọ̀ ṣeré. Ṣùgbọ́n wo Abọ́sẹ̀dé, ò ní nísinmi. Gbogbo ibikíbi tó bá wà báyìí, etí ẹ̀ ó máa máa wó níwòkúwò ni, ohun kóhùn ló máa máa gbọ́, ò ní mọ ibi tí òun náà ti ń jáde wá. Òun á sọ pé ṣé ọmọ ibi tí wọ́n gan ti rìn dé tó fi lè dúró síbi tó dúró sí? Ibo ló rìn dé? Olórí burúkú aláfiṣe, òòrìn débi tó máa ti gba justice fọmọ náà rìn pé kí wọ́n lè gbé láyé, kó lè rí ilé ayé gbé, òní rí ilé ayé náà gbé. Abọ́sẹ̀dé, lọ́jọ́ tí mo ti wà lójú ẹsẹ̀, mo ò bínú sọ̀rọ̀ báyìí rí. Mo tó bá ń sọ báyìí, màmá dákẹ́ bí pé wo is left to her. But for the statement she made yesterday pé tó bá yẹ pé òun fara ya, òun náà sì wá bá lọ nǹkan, who are you tó bá lọ? Ta ló jẹ́ kó kú tí ò bá ń ṣe wọ? Kọ́ ní kí ló dé? Kọ́ ní ikú ọmọ ló pa ẹ́? Kọ́ ní kí ló kú fún? Kọ́ nítorí ọmọ ló ṣe kú? Ò fẹ́ jẹ́ kí ìyá yẹn jẹ ọmọ ẹ gbé, kọ́ lè rí justice fọ́mọ ẹ ló ṣe parẹ́. Bọ́sẹ̀dé ò ní jèrè, ò ní nísinmi. Bó ti hùn kó kéré mọ́ bá, ò ní nísinmi. Bó ṣe ń gbọ́ omijé lójú gbogbo àwa abiyamọ, àtọmọdé abiyamọ, àtàgbàlagbà abiyamọ, Bọ́sẹ̀dé ò ní nísinmi. Omijé yẹn ó máa nù ẹ́ padà, ó máa gbé ẹ lọ ni. Kí ló dé? Fún odidi ọdún kan àti oṣù kan àjẹwà lórí ọ̀rọ̀ ẹyọ kan ṣo, ọ̀rọ̀ tó yẹ pé clearly ni kò sí nǹkan tó wà ń díẹ̀. Tá a bá ti gbàgbé pé a ṣe justice tí gbogbo àti máa máa dunnú, tá a ti máa nífọ̀kànbalẹ̀, gbogbo àwọn abiyamọ àwa wà lórí kí ló fẹ́ ṣẹlẹ̀, kí la tún fẹ́ gbọ́, kí la tún fẹ́ gbọ́, kí la tún fẹ́ gbọ́. Kí ló dé? A lè sùn, a lè wo lórí Abọ́sẹ̀dé àti ẹbí òṣì. Tó bá yẹ pé mo ní ipa ni, gbogbo ọmọ Fọláṣadé gan lára àtọmọ gbogbo yín pátá, wọ́n máa lé àwọn ọmọ yín school ni. Àwọn ọmọ yín kò ní rí school lọ. Tó bá yẹ pé mo ní apá láti ṣe bẹ́ẹ̀ pé school táwọn ọmọ Fọláṣadé gan lọ, kọ́ lé gbogbo wọn dàbí tó dá pààyàn ní ẹbí wọn. Kí ló dé? Ó ga o, ẹ wo, mo wà short of word, ṣùgbọ́n mo mọ̀ pé a máa gba justice lágbára Ọlọ́run.
Hello.
Justice yìí ó máa jáde lágbára Ọlọ́run.
Hello? Hello, Isilov.
Hello.
Yeah.
Wọ́n pé ọ̀rọ̀ yìí ó ka yín lára gan. Ẹ ní sùúrù.
Sir, ẹ lè understand ohun ẹyọ kan péré ni mo dì mú nínú gbogbo nǹkan tí Fọláṣadé sọ nínú voice yẹn o. Ní pé tó bá yẹ pé kóhun fara kóhun Fọláṣadé ò ní nísinmi. Bó ṣe jẹ́ ká bí amọ́ nísinmi, ò ní nísinmi, Fọláṣadé o. Ah, mo ní Fọlá Tẹ̀lé ní nísìmí nínú ìdílé yín, gbogbo ilẹ̀ ní nísìmí, orúkọ yín, gbogbo ilẹ̀ ní nísìmí, ẹ̀kọ́ gbórúkọ sórí ni ẹ̀ mọ́ lò. Ayé yín ò ní ìtumọ̀. Ọmọ tó máa tún wá tún ayé yín ṣe, ẹ̀ tún wá pa túkú. Ẹ jẹ́ kó ọmọ bíbí inú yín kó pa ọmọ fún yín. Ìyẹn náà ó wá ń gbé update orí burúkú jáde. Àwọn wèrè apá ọ̀tún òsì lọ́hùn ọ̀rí kankan sọ mọ́ ìgbà tó ti gbóhùn lánàá. Ọkọ̀ ń play, ọkọ̀ ń screen record everybody. Gbogbo show téèyàn bá ń ṣe ló ń play lọ́dọ̀ wọn. Ọ̀rọ̀ ọ̀rọ̀ sọ mọ́. Ọlọ́run ti gbóhùn lẹ́nu wọn, ó jẹ́ máa gbóhùn yẹn kalẹ́ ni. Ẹ ọ̀rí show ṣe mọ́, ọ̀rí topic ṣe mọ́. Àwọn èèyàn lọ́kàn ń play nǹkan táwọn èèyàn ń ṣe lọ́kàn ń play káàkiri. Olórí burúkú aláṣọ funfun, aláṣọ dúdú tó pèrè láláṣọ funfun, King White àbí Egunfe White, ìyẹn náà lè ní sinmi. Ẹni tí ó bá ti jẹ́ kí justice yọ kò ní ní sinmi. Ìyẹn náà lè ní sinmi. Egunfe White, kíní kan tó dàbí ah, oh my God. Ọlọ́run kù sùúrù o, Ọlọ́run kù sùúrù. Gbogbo yín pátá láti bẹ̀rẹ̀ dópin tẹ́ ń da justice Mohbad rú, ewé ojú omi ò ní sinmi, gbogbo yín ò ní ní sinmi. Ọmọdé ọmọ rí gbó rídìí jókòó, ẹ̀ ní rídìí jókòó. Wérewère ló máa ń bá ègún gbogbo yín pátá báyìí, ẹ̀ ní nísìmí, ẹ máa ya wèrè kẹ́yìn ayé, ẹ máa bú, ẹ máa yaṣọ mọ́ra yín lọ́rùn ni.